Yes, lábala kóòtù lọ́kọ-láya bí ìṣe wa, arákùnrin kan tó gbé ìyàwó rẹ̀ lọ kóòtù, ó ní ẹ tú ìgbéyàwó òun àti ìyàwó òun ká. Ó lóun ò ṣe mọ́ o, èèyàn burúkú níyàwó òun. 15 years nìyí táwọn ti fẹ́ra wọn, kò jẹ́ kóun ó níláárí nítorí ìmọ̀tara ẹnìkan ẹ̀. Ojoojúmọ́ ló máa ń rí bùkátà kan tàbí kejì gbé wá látinú ẹbí wọn. Kò jẹ́ kí òun gan ráyè tọ́jú àwọn ọmọ òun. Tó bá ti lọ lù wọn lásìkò ọdún ní Kúta, yóò rọ̀mọ ẹbí tí yóò fi kọ́wọ́ wá sékòó nínú room and parlour táwọn ń gbé náà ni. Inú room and parlour yìí làwọn jọ ń sùn. Bẹ́ẹ̀ kì í ṣèlú ń ro oúnjẹ sílé o. Ó ń fa àwọn ọmọ yìí ṣiṣẹ́ aṣọ títà lóṣòdì ni. Mẹ́fà ni wọ́n báyìí. Oúnjẹ tó ń bá sì rà sílé náà ni wọ́n ń jẹ. Kò lè yọ kábọ̀ kọ́bọ̀ nínú àpò ẹ̀ kó fi róúnjẹ sílé. Bó sì ṣe wà yìí, kì í fẹ́ rí àwọn ẹbí òun sójú pẹ̀lú ọmọ méjì tó bí fóun. Àwọn 10 nìkan lòun tó ń jọkùnrin ń gbọ́ bùkátà wọn. Bàbá láńlọ́ọ̀dù ti fáwọn níwèé káwọn jáde nílé torí èrò ti pọ̀ jù. Òun sì bí léèrè wípé ọ̀rọ̀ ti rí bó ṣe fẹ́ rí yìí, èèlò ló lè rí yá mi ga arábìnrin yìí káwọn fi gba ilé míì kóun fi kún owó ọwọ́ òun. Ó ní kọ́bọ̀ kò sí lọ́wọ́ òun o. Olúwa mi, òun ò ṣe mọ́ o, ẹ tún gbéyàwó àwọn ká kó tó bá tòun jẹ́ pátápátá. Ìyàwó náà wà ní kóòtù, òun náà sọ̀rọ̀, ó ní olúwa mi, ẹ má dọ́kọ̀ òun lóhùn o, irọ́ ló ń pa. Lóòótọ́ ni àwọn àbúrò òun àtàwọn ọmọ ẹbí òun jẹ́ mẹ́fà táwọn jọ ń gbé. Wọ́n wá ń kọ́ṣẹ́ aṣọ títà lọ́dọ̀ òun ni. Iṣẹ́ yìí lòun ń ṣe kóun tó fẹ́kọ̀ òun. Ó sì mọ bí iṣẹ́ náà ṣe rí. Àwọn kan ti ṣe fírídọ́ọ̀mù mẹ́sàn-án ni wọ́n tẹ́lẹ̀. Òun ò sì lè ṣẹ̀ṣẹ̀ máa lọ gba yàrá fún wọn. Àwọn ọmọ ẹbí òun, kí ló dé tí wọn ò lè bá wọn gbé? Òun fún wọn lówó oúnjẹ o, owó oúnjẹ ojúmọ́ lòun fún wọn o. Oúnjẹ alẹ́ nìkan ni wọ́n máa ń jẹ nílé. Léyìí tó ń pariwo pé òun lòun lóúnjẹ sílé, òun ló rà á, ṣùgbọ́n oúnjẹ alẹ́ nìkan ni wọ́n ń jẹ ńbẹ̀. Àtòfijọ́ Sunday táwọn ò bá lọ ṣọ́ọ̀bù nìkan. Olúwa mi, ṣé bí àwọn ọmọ yìí ṣèrànlọ́wọ́ fóun náà? Ó ń rán wọn níṣẹ́ náà o. Wọ́n ń bá fọṣọ, wọ́n ń tún lé ṣe. Olúwa mi, ṣé tó bá gbọ́ ọmọ ọ̀dọ̀ kò ní sanwó oṣù fún wọn ni? Òun ò mọ̀dí tó ṣe ń complain báyìí o. Òun ò wá sọ pé káwọn ẹbí rẹ̀ ọmọ wá o. Ìgbà tó sì ní kó ń yá òun lówó gba lé mi, kò tí ì sówó lọ́wọ́ òun nígbà yẹn. Olúwa mi, òun á yá lówó tó bá ti wà lọ́wọ́ òun. Ààrẹ kóòtù ní ó kọjú sáwọn méjèèjì, ó ní kò sí nǹkan tó burú tó bá jẹ́ kí àwọn tó ń gbé lọ́dọ̀ wọn lọ gba ilé síta, torí òun ló ń lò wọ́n fún iṣẹ́ ara rẹ̀, kó má di wàhálà lọ́kọ lórí. Ó ní èyí tí láńlọ́ọ̀dù lé wọn kúrò nílé, kò sí láńlọ́ọ̀dù náà tí ó gbélé fún èèyàn mẹ́ta tí wọ́n wàá di 10 tó lè gbàrú ẹ̀. Kì bá dára kó wá yí ọ̀tọ̀ fáwọn tó mọ tó ń bá a ṣiṣẹ́, kó má fi àwọn ara ní àwọn ẹbí tiẹ̀. Ó wá kọjú sí ọkọ ìyàwó. Ààrẹ kóòtù ní kó má bínú, kó ní sùúrù fún ìyàwó ẹ̀ o, kó lè ṣe àtúnṣe nítorí àwọn ọmọ. Ó ní kó ní sùúrù dáadáa o, kíjà má wáyé láàrin wọn rárá. Ó pè ìyàwó pé kó lóun ní kóòtù nínú yàrá ìgbẹ́jọ́ kóòtù. Ó wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 16 oṣù kẹrin ọdún yìí, 16th of April 2023. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.